Tó mo kí yín o níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá, ikú kò ní wá gbèsè o lọ́la ṣèdùà. Mo ní kí gbé yín débẹ̀ o, àbámọ̀ ńlá rèé o, ẹ gbà mí. Ta ló sọ èyí? Àbámọ̀ ńlá rèé o, ẹ gbà mí. A wí fún yín títí títí tí ẹlẹ́ẹ̀ní gbọ́, a sọ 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 ẹlẹ́ẹ̀ní gbà. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ará Fúlàní yìí wọn ò ní help kan tí wọ́n fẹ́ ṣe. Ẹ ò gbà, aláàjìyà mọ́. A ti sọ pé ó tó gẹ́, enough is enough, àjẹyà mọ́. Ó ti wá sú wa báyìí o, ó ti sú wa o. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé la ṣe ń pariwo Yorùbá Nation la fẹ́, nítorí ìyà tí bàbá Tinubu fi ń jẹ wá yìí ó ti pọ̀ kọjá size wa. A wí fún wọn títí títí wọn ò dáhùn ní ọ̀. A ti sọ fún wọn pé bàbá ṣẹ́rí àwọn Fúlàní tí bàbá mú mọ́ra, a ti mọ̀ pé àwọn ló máa padà ba ìjọba wọn jẹ́ last last. Torí àkọ́kọ́ àwọn ni wọ́n jáde sí tí wọ́n ṣe meeting ìdákọ́kọ́, meeting upon meeting, láti lè rí pé àwọn fa ìjọba bàbá Tinubu yà, and still yet bàbá ò rí kọ̀kọ́ ṣe sí i. Àwọn ni wọ́n jáde tó jẹ́ wípé gbogbo ọ̀nà, ṣe mọ̀ pé wọ́n ṣẹ̀dé láti Ethiopia ni, gbogbo ọ̀nà gbogbo ète ni wọ́n ṣà ń wá láti lè rí pé àwọn ba ìjọba bàbá Tinubu jẹ́, but still yet ọ̀ ṣe kí ni Ọlọ́run ò tí ì gbà fún wọn ni o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ṣe kí ni, wọ́n tún ti ń plan another thing, wọ́n ti plan another thing ni o, tó fi jẹ́ wípé ṣe rí nǹkan tán plan yìí, mo ti mọ̀ pé nǹkan tó máa pín orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Bẹ́ẹ̀ ni o, ǹjẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ pé commander Boko Haram ti escape? Bẹ́ẹ̀ ni, commander Boko Haram ti escape lẹ́wọ̀n o, ó ti escape ní Maiduguri. So therefore, ṣe mọ̀ wípé àwọn náà wọ́n tún máa lọ retaliate. Ah, gbogbo ọmọ Yorùbá ẹ jí o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi ẹ jí o. Ṣé ẹ rí, a ti sọ pé a ò ṣe mọ́. Ṣé ẹ rí ìdí tá a fi pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé a ò jẹ̀yà mọ́, ìyà yìí ti tó. Nítorí pé a ò ṣe mọ́, a ò jẹ̀yà mọ́, èyí tí Fúlàní darí wa ti tó, aláàṣẹ mọ́. Yorùbá ní ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. A ṣe mọ́, ẹ fún wa ní òmìnira wa, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé kí ni, bí bẹ́ẹ̀ kọ́ ìlú yìí ò rọgbọ. There's nothing like one Nigeria again. There's nothing like one Nigeria again. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba wa gan wọn ò rí nǹkan kan ṣe sí. Apá ìjọba gan, ṣápá ìjọba gan tiẹ̀ ká ni. Apá ìjọba gan ò ká, ìjọba gan ò rí nǹkan kan ṣe sí. Torí àwọn Fúlàní ló wà in power jù. Àti gbà tí mo ti gbọ́njú, tàbí ká sọ pé àti gbà tí ohun gbogbo ti wà, mi ò gbọ́ pé wọ́n rán àwọn Fúlàní lọ sẹ́wọ̀n rí láyé. Mi ò gbọ́ pé wọ́n rán àwọn Fúlàní lọ sẹ́wọ̀n rí. Kí ló dé? Ṣé àwọn ò ṣe rárá ni? Of recent now ni wọ́n tún rán ọba ilẹ̀ Yorùbá kan lọ sí ẹ̀wọ̀n ní Àbújá. Ṣé ẹ ti rí? Ẹ rí bó ṣe rí pé àwọn arábí wọ́n ń yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn arábí ń yẹ̀yẹ́ Yorùbá nítorí pé wọ́n máa ń tẹ ojú wa mọ́lẹ̀, wọ́n ti tẹ àṣà àti ìṣe wa mọ́lẹ̀. Wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ débi pé àwọn ọba wa gan, ọ̀pọ̀ nínú wọn ti gbé wa lé wọn lọ́wọ́. Òun ló ṣe dàbí pé ara tó wù wọ́n ló ń fi wá dá. Òun ló ṣe dàbí pé nǹkan tó bá wù wọ́n ló ń fi wá ṣe. Torí bí ké bá ṣe bẹ́ẹ̀ ni orí adé ti ń sún ẹ̀wọ̀n. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ẹ wo gbogbo èyí tí àwọn Fúlàní fojú wa rí, ó ti tó gẹ́ aláàṣemọ́. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ sí Yorùbá Nation ni o, no retreat, no surrender, in as much as possible. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. Nítorí nínú fídíò of recent tí àwọn agbésùmọ̀mí tó ń ṣe meeting, táwọn Fúlàní tí wọ́n ń ṣe meeting, àwọn agbésùmọ̀mí ń ṣe meeting tí wọ́n dẹ̀ pọ̀pọ̀ òṣì síbẹ̀. Ohun tí wọ́n ń try láti jẹ́ kó yé wa ni pé àwọn máa gba orílẹ̀, àwọn máa gba ìlàjì Nàìjíríà yìí kí ó tó di pé December dé. Ẹ jọ, wọ́n máa ṣé wọ́n fẹ́ fi sùúrù gbà ní? Bíi pípa, bíi jíjí gbé.
Náà ń lò ó. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dìde. Èyí tí Fúlàní darí wa ti tó. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share ẹ wo, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yí gbogbo ọmọ Yorùbá pátápátá lápapọ̀ wípé ilé ti yá. Ẹ wo ṣe rí, ẹ jẹ́ kó yé wọn pé ilé ti yá o, nítorí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá ẹ ò ní ikú ò ní pa yín. Ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá mórí nǹkan fìrí, bàbá rere ká sọ pé ààrẹ ni bàbá tí wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan táwọn Fúlàní fẹ́ offer wa ni wọ́n ṣe ń tẹnu wọn pé ẹ fún wa ní òmìnira wa, ẹ fún wa ní Yorùbá Nation. Ni wọ́n ṣe ń pariwo pé ẹ fún wa ní Yorùbá Nation, nítorí pé there's nothing, there's nothing again, no help tí àwọn Fúlàní fẹ́ ṣe. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá wà, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ comment, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá Nation òun la fẹ́. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o. Ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. God will continue to bless us. Yorùbá Nation, we get freedom. Yorùbá Nation, we got freedom. Bẹ́ẹ̀ ni a máa gbọ́ òmìnira wa báyé fẹ́ báyé kọ̀, nítorí pé èyí tí àṣẹrú àwọn Fúlàní ó ti tó. Bẹ́ẹ̀ ni o. No going back, Yorùbá Nation, no retreat, no surrender. Yes o, Yorùbá Nation náà ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation ní àdìbò fún. Yorùbá Nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no retreat, no surrender. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Yorùbá Nation will gain his freedom. Yeah, bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, a máa gba òmìnira wa pẹ̀lú àṣẹ Èdùmàrè. God bless you. God bless my country. God bless Yorùbá Nation. Yes o, God bless Yorùbá Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa bá wa kọ sí comment section wípé God bless Yorùbá Nation, God bless my country. And ẹ dẹ̀ máa make sure pé ẹ bá wa tag àwọn international community kí wọ́n lè mọ̀ pé àti ṣetán àti lọ, kí wọ́n lè mọ̀ pé ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. Gbogbo ọmọ Yorùbá, èyí tí àwọn arábí ìdarí wa ó tó gẹ́ o. Bẹ́ẹ̀ ni ó tó gẹ́, nítorí pé a ò lè jókòó ká máa wò. Ẹ wo bí ìlú ṣe rí, ebi ń pa gbogbo àwọn ará ìlú débi wípé problem ìsìn ó ti sọ everybody dákúṣẹ̀ àti jẹun. Ọkọ gan ò ló kò rówó ọbẹ̀ múlẹ̀, ìyàwó gan ti dìyàwó níyàwó, wọ́n ti sọ olóṣó di business nígbà tí ìjẹ́ pé wọn ò róúnjẹ jẹ. Àwọn ọmọ gan sìn ní tí ò jẹ́ kọ́ mọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ nítorí pé kí ni ọ̀nà àti survive. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.